Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah Rabbil Alamin. Nahmaduhu wa nasta'inuhu wa nastaghfiruh. Wa nu'idhu billahi min shururi anfusina wa min sayyiati a'malina. Man yahdihillahu fala mudilla lahu wa man yudlil fala hadiya lahu. Ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Allahumma salli wa sallim wa sallim wa barik ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo dúpẹ́ lọ́wọ́ Lekki Muslim Community Lèmú tí wọ́n pè wá pé ká wá bá wa ká wà níbi ètò ilé nì. Mo dúpẹ́ pọ̀ lọ́dọ̀ yín, Ọlọ́run á san yín ní ẹ̀san dáadáa. Mo dẹ̀ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn imam wa tí wọ́n ti ṣe àpẹẹrẹ bí ó ṣe yẹ kí ètò yìí lọ. Gbogbo ẹ̀yin tí ẹ gbé ètò yìí dání, Ọlọ́run á kún yín, Ọlọ́run á pẹ̀lú yín o. Àwọn bàbá wa alága ńgbà tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nù nǹkan tí wọ́n sọ bí eré bí àwàdà. Ọlọ́run aláàánú jùlọ tó gbé yín kalẹ̀ tó fi bí ìṣe àpẹẹrẹ dáadáa pé tí wọ́n bá sọ pé ẹ lọ sí ibi organisation Muslim kan, èèyàn á díbì á dẹ̀ fọwọ́ ẹ̀ sọ̀yà. Gbogbo ìgbà tí n bá kọjá ń bì ni mo máa ń sọ pé bó ṣe yẹ kí Muslim community rí ni eléyìí. Ọlọ́run aláàánú jùlọ á san yín lẹ́san dáadáa. Alága wa ti èní, ipa tí wọ́n ń kó ó pọ̀, ó pọ̀ dáadáa dáadáa. Ọlọ́run á kún yín, á dẹ̀ tún wà pẹ̀lú yín. Nígbà tí a jọ wà ní Òṣogbo, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n á ṣe tẹ́ẹ̀tẹ́ ní mẹ́ni tó ṣe. Kódà ẹlòmíà rò pé mi mo ṣe, tó jẹ́ pé ọwọ́ wọn dẹ̀ ní owó ẹ̀ ti wá. Ọlọ́run aláàánú jùlọ á kún ẹnì kọ̀ọ̀kan wa. Bàbá wa tó jẹ́ pé àwọn alága Èkó lápapọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dẹ̀ kí yín pé ẹ káàbọ̀. Bákan náà ni Prof, mo kí yín Pẹ̀sọ̀ Aláró. Èmi ò kí sábà fẹ́ sọ̀rọ̀ nírú ètò báyìí. Ìdí tí mi ṣe ń fẹ́ sọ̀rọ̀ ni pé àwa Mùsùlùmí ní ọ̀pọ̀lọpọ̀ gbà tí train bá ti lọ la ṣẹ̀ máa ń di ẹrù pé a fẹ́ wọ pléènì àbí tírèènì. Tẹ́ ẹ bá rí bí àpẹẹrẹ, ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ níjọ́ tó máa ń ṣe Lailatul Qadri, wọ́n máa máa sọ importance of Lailatul Qadri. Ibi tó gbé ń ṣe lecture importance of Lailatul Qadri, Lailatul Qadri fúnra rẹ̀ á lọ. Nígbà tó dẹ̀ pé lecture importance of Lailatul Qadri kò sínú nǹkan tó yẹ kí ó jẹ́ pé alẹ́ nǹkan tí a yẹ ká ṣe ní Lailatul Qadri. N tí mo ṣe ń bá wa sọ ọ̀rọ̀ lénìí ní tèmi o, kì í ṣe ti àwọn àlèmú. Tí n bá báyàn sọ̀rọ̀, màá máa wojú ẹ̀ pé bóyá n tí mò ń sọ ó bá ní ó wọlé àbí ò wọlé. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a máa ń ṣe wáàsí, a ní ìdá ti ṣe wáàsí, tá a bá ti wojú ẹ̀yàn àwọn èèyàn, tá a bá ti rí i pé ọ̀rọ̀ tèmi ń bẹ́ lé sọ kò ní gbọ́, kí la fẹ́ wèsì èrò wa fún. Ìtẹ̀mí rò pé mo fẹ́ bá a sọ lénìí kì í ṣe nítorí politics tó ń bọ̀ yìí, nítorí ó ti late. Nǹkan tí ó yẹ kí ìmáàmù ṣe, ìmáàmù tí ò bá tí ì ṣe dì sìn, ẹni bá rò pé ó máa ṣe towards 2020, kí ni wọ́n ń pè léyìí tó ń bọ̀ yìí, 2027, olúwa ń fi ẹnu ẹ̀. Ó dàbí pé kéèyàn lọ síbi òde ìyàwó.
Kó wá máa sọ fún àwọn ọkọ àtìyàwó pàtàkì ìgbéyàwó, tó bá kọjá ìṣẹ́jú 5, wọn ò gbọ́ ohun tó ń wí mọ́, nítorí ẹ̀mí wọn ò sí ń bẹ̀. Ẹ̀mí wọn ibòmíì ló wà. Kò náṣọ́rà pé èèyàn wá bí ìyàwó tó jẹ́ òun ló ń ṣe ìyàwó tàbí tó ń lọ ilé ọkọ ẹ̀ wá jókòó wá ṣe wá sí, ó kọ̀ wá ń bẹ̀ physically ni, kò ẹ̀mí ẹ̀ ò sí ń bẹ̀, ní tìtorí pé ó kàn fẹ́ wá ṣayẹyẹ, ó fẹ́ ṣe nǹkan kó dẹ̀ máa lọ. Gbogbo ẹni bá fẹ́ bá sọ̀rọ̀ tó fẹ́ wọlé tí ó yẹ kó sọ̀rọ̀ ní ìṣẹ́jú 5 kó dẹ̀ kó ń bẹ̀ ni. Lójú tèmi, àwọn nǹkan tí ó yẹ ká ṣe gẹ́gẹ́ bí lèmọ́mù nípa ọ̀rọ̀ òṣèlú, mo fẹ́ kọ̀ sọ bó ṣe yé mi mọ́, bó ṣe yé èmi mọ́, mo fẹ́ fi ṣe àlàyé fún wa. Bọ́ ọ̀pọ̀lọpọ̀ nú ẹ̀ tá a bá ti ń ṣe tẹ́lẹ̀, imam ẹnìkan, mo rò pé imam ni wọ́n bi wá léèrè lẹ́ẹ̀kan wípé bóyá JAMB question ni, JAMB question, wọ́n tó ń pè ní JAMB question. Wọ́n béèrè lọ́wọ́ wa pé ṣé bí Quran àti Hadith ni wọ́n lò pọ̀ tí wọ́n fi yàn wá nígẹ́ bí lèmọ́mù? Mo rí pọ̀pọ̀lọpọ̀ dáhùn, nítorí pé wọ́n mọ̀ pé n tí màá ń sọ yẹn kò likely kó jẹ́ ara ẹ̀, nǹkan míì ní factor tó gbé wa dé ibẹ̀. Tí èèyàn bá fẹ́ báyàn sọ̀rọ̀, tó bá rò yí pé òun fẹ́ yí lódìdí, nǹkan yẹn á kàn ni. Àfi kéèyàn rọra mú díẹ̀díẹ̀. Uslub Islam nìyẹn, methodology Islam ni pé kéèyàn mú nǹkan gradually títí tí ó fi máa débi tí ó ń lọ. Ntẹ́mi rò òun ni pé ká bára sọ̀rọ̀ lórí kókó mẹ́sàn-án. Alákọ̀ọ́kọ́, ẹni máa fìyàn mọ̀nà, ẹni máa dáṣọ fún ni, tara ẹ̀ la máa wò. Kẹ́ ẹ tó sọ pé ìmáàmù o, kí lè nǹkan tí ìmáàmù yẹ kó ṣe inú ọ̀rọ̀ òṣèlú? Ó dàbí ẹnìkan tó ń béèrè lọ́wọ́ ìmáàmù yìí pé, "Ìmáàmù, kí ni Islam sọ nípa artificial insemination?" Torí Ọlọ́run, ṣó ń rán ìmáàmù lọ sí medical school ni tó fi wá ń béèrè lọ́wọ́ ìmáàmù pé ọ̀rọ̀ artificial insemination? O gbọ́dọ̀ kọ́kọ́ educate imam lórí nǹkan tó ṣe, nítorí nígbà tí wọ́n ń lọ medical school, àáfàá lọ lé kéwú, so o lè wá mú tí wọ́n lọ kọ́ lé kéwú ní medical school kó wá fi máa ṣèdánwò fún àáfàá. Alákọ̀ọ́kọ́ náà ẹ̀ ni pé kí ni condition precedent, kí ni ntí imam gbọ́dọ̀ ní ká tó lè pè ní imam, ká tó lè máa sọ pé ó tiẹ̀ máa bá wa sọ̀rọ̀ òṣèlú àbí òní bá wa sọ̀rọ̀ ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, mo fẹ́ fi nǹkan méje tí èmi rò pé ó yẹ kí imam, ipa tí imam yẹ kó kó nínú ọ̀rọ̀ òṣèlú. Lẹ́ẹ̀kẹta, mo fẹ́ kí a wo kí ni ipa tí àwọn mùsùlùmí tàná tí wọ́n kó gẹ́gẹ́ bí lèmọ́mù, àti wípé ẹ̀kọ́ wo la fẹ́ kọ́ lára wọn. Èèyàn bíi Imam Yunus Bunu Bed, kí ló sọ fún wa nípa nǹkan tó jẹ mọ́? Mo kàn mú yẹn gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Ẹlẹ́ẹ̀kẹrin ni pé olùkọ́ ni àwọn imam, olùkọ́ ni àwọn imam. O lè pè wọ́n lólùtọ́ni sọ́nà, o lè pè wọ́n ní nǹkan kan. Ẹni tí ò bá níwèé ẹ̀rí láti jẹ́ olùkọ́ tó bá lóun ń ṣe imam, kò ó kù díẹ̀, nítorí gbogbo nǹkan lèèyàn máa ń kọ́, ó máa ń kọ́ kíkọ́ ọ̀yàn, bíbá èèyàn sọ̀rọ̀, bíbá àwọn èèyàn sọ̀rọ̀ fúnra rẹ̀ ẹ̀kọ́ ni. Ó ní method, ó ní ọ̀nà. Ẹnìkan lọ sí kíláàsì ńjọ́ kan, ó wá gbé ọtí, ó fẹ́ kọ́ àwọn èèyàn nípa pé ọtí ò dáa kéèyàn máa mú, ó ń ba ara jẹ́. Ó wá gbé ọtí, ó gbé sí orí tébù, ó wá mú èkòló, ó mú wá, ó wá ju èkòló yẹn sínú ọtí. Èkòló yìí wá kú. Ó níṣẹ́ rí Ṣé ẹ rí bó ṣe pa? Ìmáàmù rò pé òun ti sọ̀rọ̀, tíṣà yìí rò pé òun ti bá àwọn ọmọ sọ̀rọ̀. Ọmọ kan wá nọwọ́ ní ẹ ṣe ẹṣẹ̀ sọ fún mi pé kí n máa mutí ni, nítorí pé ẹ sọ pé ó máa ń pa àrùn, pé téèyàn bá ti mú gbogbo àrùn tó wà nínú èèyàn ló máa kú. Ní tìtorí wípé ó ń rí àwọn tó ń mutí tán dẹ̀ gbé ọmọ 40 ọdún, 60 ọdún, 80 ọdún tí wọn ò kú. So nǹkan tí ìmáàmù rò pé òun fẹ́ fi kọ́ wọn, òdì kejì ẹ̀ òun ló fi ń kọ́ wọn. Nítorí bẹ́ẹ̀, ẹni tí ò bá tí ì ní gẹ́gẹ́ bí lèmọ́mù kò nídìí láti lọ school. Ó yẹ kó ọ̀nàkọ́nà ló wà káàkiri gẹ́gẹ́ bí ìmáàmù ṣe sọ fún wa. National Open University nsìn, tí wọ́n bá ti ní ìdájí ni o, àbí o ní O level náà ni o, kò sí ni wàá máa ṣe ohun tó ń ṣe, wàá máa ṣe àfáì, wàá máa ṣe gbogbo ẹ̀ lójó ẹnìkan kọ̀ gbé gbọ́ pé odi dókítà ni. Èmi tí mo wà níwájú yín tí mo ń bá yín sọ̀rọ̀, mi ò lọ secondary school kan, ẹnìkan ò lè sọ pé òun rí mi ní secondary school. Nígbà tí mo jáde primary, mi ìdẹ̀rù pé àáfàá aláró náà, àwọn náà mi ò sure pé wọ́n lọ iléèwé olóyìnbó tí ń tẹ̀ ń pè ní secondary school. Nígbà tí mo jáde ìwé mẹ́fà, léèkéwu mo lọ, léèkéwu ni mo bá lọ sí yunifásitì Ìbàdàn kí n tó lọ sí. Nígbà tí lákọ̀ọ́kà Ọlọ́run ṣe, èèyàn mẹ́ta ló lè purọ́, mi ò sínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Àgbàlagbà lè purọ́ tó bá ní àání wọn tí ìbí ẹ̀ ń gbà yẹn. Àlejò dẹ̀ lè purọ́ tó bá ní à á ní nílùú wa. Nígbà tó jálejò ni ẹ̀ mi ní sọ ẹnì kẹta fún ẹ. Àwọn wà àjọ wà ní ìkẹ àjọ wà ní àwọn bàbá wa ni wọ́n ní àkọ́kà àwọn àti wálí àwọn àti bàbá mi. Wọ́n jọ jẹ́ àáfàá ní àkọ́kà ní ọwọ́ wọn ni wọ́n bí wa sí. So wọ́n mọ̀ wípé kì í ṣe tí mò ń rò sọ. Ẹni tó bá sọ pé kéwú ò pé, òun ni ò pé fúnra rẹ̀ o. Kò mọ̀nà tó yẹ kó ń gbé kéwú kó gbé gbà ni. Mo ń lọ sí o, ẹ jẹ́ máa bọ́rọ̀ mi lọ kí máyà sọ̀rọ̀. Mo ń lọ sí ìlú kan, I think ní ọ̀nà Amẹ́ríkà ìjọ kan, mo wá dé airport. Ọmọbìnrin kan náà, àwọn ọmọ kéékèèké tó máa ń yẹ wá béèrè lọ́wọ́ mi pé kí ni iṣẹ́ mi. Mo ní olùkọ́ ni mí ní yunifásitì. Ó ní kí ni mò ń kọ́? Mo ní Islamic studies àti Arabic. Ó ní ẹ̀, mo ní ẹ̀, à, ó ní mo máa fẹ́ yín o. Fífẹ́ mi báwo? À, ó ní mo máa fẹ́ yín o. À, irú àwọn tí mò ń wá nìyí. Àyín tẹ́ wà mákẹ́tẹ́bù rè ní kí ló dé? Ó ní ẹ mọ bí àwọn èèyàn ṣe ń nífẹ̀ẹ́ ẹ̀kọ́ nípa Islam àti Arabic tó nísìn. À, kí lẹ́ ṣe mùsùlùmí? But ó rí wí nígbà tó sọ. Báwo lèèyàn ṣe máa kéwú tó máa ní òṣì ń tà ọ́n nísìn? Ẹ lọ sí UK, ọ̀nà ẹ má jẹ́ ń yà. Ẹ lọ sí Amẹ́ríkà, UK, even Togo ń bì. Ẹ wo àwọn ọmọ tí ò kéwú tó yín. Ẹ wo iye tó ń gbà ní dọ́là. Ẹ wo iye tí wọ́n ń gbà ní dọ́là. Kí ló ń ṣe? Wọ́n ń kọ́ àwọn ọmọ ní Quran láti ké Quran. Wọ́n á establish ẹ̀ lórí internet. Wọ́n á establish ara wọn, á fira wọn síbẹ̀. Ó kéré pátápátá òbí ẹnì kọ̀ọ̀kan wọn, wọ́n á san £10, £10 lórí ọmọ kan. Ó kéré jù lóṣù. Mo mọ àáfàá kan nílọrin tó jẹ́ pé ó máa ń kọ́ àwọn ọmọ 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 mi ní kéwú. Nígbà tó wá yá wá ní à, prof òun ò ráyè o. Ní kí ló dé? Nígbà tí mo wo ohun tó ń ṣe, owó pẹ́ ń fún 40,000, 50,000 kíṣà rẹ̀. Gbogbo ọjọ́ ẹ̀ ti full fún àwọn èèyàn láti òkè tí ó ń kọ́. Ó ń ṣiṣẹ́ ìjọba tẹ́lẹ̀, ó ju iṣẹ́ ìjọba lẹ̀. Ó ní kò pé òun nítorí ó mọ iye tóun rí gbà ní. Ẹni tó bá sọ̀rọ̀ ẹ̀ dolòṣì ń di kéwú, òun ni kó tún rẹ̀ wò.
Ẹ jẹ́ ká yẹra wa wò, ká wo nǹkan tí a lè ṣe, tá a lè fi kéwú ṣe, tá a lè fi dá lára. Ó pọ̀ púpọ̀, kìí ṣe díẹ̀. Èní kìí ṣe ọjọ́ ọ̀rọ̀ lórí yẹn. Ẹlẹ́ẹ̀kẹrin, ẹ̀karùn, òun ni kí ni ó yẹ ká sọ nípa South Western Nigeria gẹ́gẹ́ bí lèmọ́mù. Ẹlẹ́ẹ̀kẹfà, ó jẹ mọ́ n tí mo yàbá lọ. Báwo la ṣe ní dalágbe? Economic empowerment. Báwo la ṣe lè, ọ̀nà wo la lè tọ̀ tí a fi ní di alágbe? Jẹ yìí, májè yìí ló tó èèwọ̀ ọkọ̀. Ẹni tí ò bá rí nǹkan aláàlí jẹ, kí àràmù máa kó má gbẹ̀gbẹ́ ẹ̀ kọjá. Ẹlẹ́ẹ̀keje, òun ni ẹrù tí wọ́n gbélé wa lórí. Kódà bó jẹ́ pé àwa Muslim community a gbé ẹrù lẹ́yìn àfáà àti imam lé lórí, bọ̀ tá a fún yín lówó tẹ́ máa fi ṣe. Tí èèyàn bá dá ṣọ́ọ̀ṣì lẹ̀ lénìí, iye èèyàn tó bá ń wá síbi ṣọ́ọ̀ṣì yẹn, àfáà ṣọ́ọ̀ṣì á máa mọ̀ lára. Tí wọn ò bá wá, owó tí wọ́n ń dá máa dínkù. So àfáà dìde láti rí i pé ọmọ ìjọ ń pọ̀ sí i. Báwo lòun ṣe lè ṣe lecture òun tó máa mú mọ́ wá? Àwọn wo lòun lè tolerate nínú àwọn èèyàn? A máa ṣe. Bọ̀ lè mọ́mù bí mọ́ṣáláṣí kún o, kò kún kò kàn torí wípé àti kíkún mọ́ṣáláṣí àtàìkún ẹ̀ wàhálà ní fún ìmáàmù. Ẹ kọ̀ pọ̀ ní ẹ mú nǹkan kan wá, ẹ áàdì nǹkan kan tí ìmáàmù, kí ni ìmáàmù fẹ́ wá parẹ́ nítorí yín fún? Sọ́ọ̀lù alànàbí kẹrin. Ìmáàmù ò ní fẹ́ parẹ́ nítorí yín, nítorí pé kò ní nǹkan kan tí ìmú nǹkan wá àbí pípọ̀ yín tó ṣe fún un. Bọ́ tó bá yẹ pé máa ń rí i pé sáfù mẹ́ta ló wà lénìí, ó di méjì lọ́la, à mọ́ṣáláṣí ò ní túmọ̀ mi láwá látara kúkà kọ̀ ìmọ̀n. Àwọn ará Ìjẹ̀bú, àwọn náà understand yẹn dáadáa. Ẹ wọ́n bá di pé ìmáàmù bá ń kó sáfù kan lẹ́yìn ìmáàmù, nǹkan tí ò dáa ni. Ṣùgbọ́n kò sí ní tó kan ìmáàmù, á ní tòun ni pé kóun lead, ẹ̀ṣẹ́ kóun máa lọ kókun tí wọ́n lọ́rùn ni. Bọ̀ tó bá pé nǹkan kan wà tá a fi fún ìmáàmù níwúrí, ìmáàmù á máa lọ kí gbogbo àwọn tí ò bá wá béèrè lọ́wọ́ wọn pé kí ló dé. Ẹlẹ́ẹ̀kẹjọ, òun ni pé lójú tiwa, kí ni nǹkan tí ìmáàmù gbọ́dọ̀ ṣe nípa ọ̀rọ̀ òṣèlú? À níparí, a sọ̀rọ̀ nípa wípé kí ni àwọn ìsọ̀rí ọ̀rọ̀ táwọn olóyìnbó ń pè ní conclusion. Nínú ọ̀rọ̀ àkọ́kọ́ mi, ó ní pé Rasulullah sallallahu alayhi wa sallam ó sọ pé àdínú nasiha kúnà liman. Ànábì sọ pé sallallahu alayhi wa sallam, Ànábì ní ẹ̀sìn tá à ń pè ní ẹ̀sìn ìmọ̀ràn ni. Wọ́n wá béèrè lọ́wọ́ Ànábì sallallahu alayhi wa sallam wípé ìmọ̀ràn fáwọn èèyàn wo, fáwọn wo? Òun wá sọ wípé kùnà liman ya Rasulallah qal lillahi wali kitabi wali rasuli wali a'immatil muslimin wa ammatihim. Pé n tá ń pè ní tá a sọ pé ìmọ̀ràn ni, ìmọ̀ràn ni fún Ọlọ́run, ìmọ̀ràn ni fún ìwé Ọlọ́run tọ́lọ́run sọ̀ọ́lẹ̀, ìmọ̀ràn ni fún òjíṣẹ́ Ọlọ́run tá a tẹ̀lé, ìmọ̀ràn ni fún gbogbo àwọn olùdarí wa, Ìmọ̀ràn ni sincerity, that is, kí èèyàn bá èèyàn lò kó sincerity, ìfi ọkàn pẹ̀lú ikhlas, that is, kó o wà genuinely interested, that is, kó o fira ẹ lẹ̀ fún Ọlọ́run, kó o filẹ̀ fún Rasul, kó o filẹ̀ fún àwọn leaders, kó o filẹ̀ fún generality of the Muslims. Òun ló ń jẹ́ Islam. Tí eléyìí bá jẹ́ bẹ́ẹ̀, àwa tí a ní àáfàá ní wa tàbí tí wọ́n ní àáfàá ní wa tàbí tó ní imam ní wa, a gbọ́dọ̀ bá àwọn tó ń ṣe ètò lé wa lórí, a gbọ́dọ̀ bá wọn sọ̀rọ̀ láì dọ̀tí ara wa. A gbọ́dọ̀ bá àwọn jọ̀mọ́ gan sọ̀rọ̀ láì jẹ́ pé a fẹ́ tàbùkù làákàyè wọn. A gbọ́dọ̀ bá táwọn èèyàn tó ń ṣaburú gan, a gbọ́dọ̀ bá wọn sọ̀rọ̀ láìsí arrogance. Ìmínú àwọn àfáà wa ní ìjọba ló ní ká fipá jáyé, olóṣèlú ló ní ká rìn, olóṣèlú ló lọ́gbọ́n pẹ̀lú ète, àwa àlùfáà lánìí ká rìn ká sì máa yan. Wípé àwọn oníṣòwò, àwọn ni wọ́n ní ọgbọ́n àti ète, àwọn olóṣèlú àwọn ń fipá jayé, àwa àfáà defect tiwa ní ká rìn ká sì máa yàn. Tí a bá wò ó, a rí wípé defect pé a fẹ́ báyàn sọ̀rọ̀, tí ẹ bá báyàn sọ̀rọ̀ pẹ̀lú bó ṣe yẹ kẹ́ ẹ báyàn sọ̀rọ̀, tẹ́ ẹ bá rẹra yín lẹ̀, ẹ padà rẹ Islam fúnra rẹ̀, ẹ rẹ̀ nílẹ̀. Ẹni tó bá fẹ́ kìlọ̀ fún àwọn èèyàn, ẹ bá wọn sọ̀rọ̀, even àwọn tó ń ṣe aburú, ẹ bá wọn sọ̀rọ̀ without arrogance, tó jẹ́ pé ntẹ́ ń bá wọn sọ á wọ̀ wọ́n ní etí. Tó bá yẹ pé gbogbo nǹkan tó ń sọ iná iná iná, àfa oníná ìtúndé o. But tá èèyàn bá sì ṣe aburú tá a fẹ́ bá sọ̀rọ̀, ẹ má jẹ́ ká bá sọ̀rọ̀ nípa tó máa mọ̀ pé bóyá a kórìíra wọn ni. Kò gbọ́dọ̀ sí hatred ńbẹ̀. Ẹ wá wo ohun tó ń lọ káàkiri nísìn, àfa kan bu àfa mi, oníkàkú ó máa búra wọn. Ẹ jẹ́ kí kò jẹ́ kí yẹn rí bẹ́ẹ̀. Ńṣe ló yẹ kí oníkàkú tá a bá tiẹ̀ ṣe nǹkan tí ò dáa fúnra wa, ńṣe ló yẹ ká bára wa sọ. But everybody ló fẹ́ exhibit knowledge. Mo mọ̀ jù lọ, mo wà ní position jù lọ, òun la fi ń a tún fi ń da ojú nǹkan rú ni. Ẹni tó bá máa jẹ́ imam, alákọ̀ọ́kọ́ nú ẹ̀, sincerity and self-governance. Òun fúnra rẹ̀ ó gbọ́dọ̀ lè guide ara ẹ̀. Anybody who wants to be an imam, who wishes to guide people in politics, must first of all govern himself. Ẹni tí ò bá lè govern ara ẹ̀, báwo ló ṣe fẹ́ govern ẹlòmíì? Ó di ọwọ́ wa, pàápàá níbi tí owó dé tó wà. Àkùrán sọ fún wa pé bàdà a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, atamuruna nasa bil birri wa tansawna anfusakum wa antum tatluna alkitaba afala taqilun. Ẹ̀yin lẹ ń pe àwọn èèyàn o pé kán wá ṣe dáadáa. Ẹ̀yin lẹ ń pè wọ́n. Eléyìí wà nínú Quran chapter 2, Suratu Bakara, orí 44. Bákan náà, Ọlọ́run sọ fún wa tí gbogbo wa dẹ̀ lákè, yá ayyuhal ladina amanu lima taquluna ma la taf'alun kabura maqtan indallahi an taqulu ma la taf'alun. Kí ló dé tí ó jẹ́ pé ẹ máa sọ nǹkan fún àwọn èèyàn, àwọn nǹkan tí ẹ kàn ń fi ẹnu yín sọ tẹ́ ẹ mọ̀ pé kò dé ọkàn yín? So alákọ̀ọ́kọ́, Nínú prerequisite tèmi rò tí imam gbọ́dọ̀ ní, òun ni kó jẹ́ kó sincere, kó dẹ̀ ní self governance, kó kápá ọ̀kánjúwà ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé Islam, tẹ́ ẹ bá ti yọ ṣẹ̀ríà kúrò ní Islam, kò sí tó ń jẹ́ Islam mọ́. That's my own position. Tí ẹ bá ti sọ pé kò sí ṣẹ̀ríà o, kò sí tó ń jẹ́ Islam, nítorí gbogbo nǹkan tá à ń pè Islam pátápátá, inú ṣẹ̀ríà ló wà. Òun ni guide wa, òun ni embodiment tí wọ́n fún wa. Every imam tó bá wà, lọ́ọ̀yà ni. Àfi tí ò bá ń ṣe imam, àfi tí ò bá ń ṣe àfà, lọ́ọ̀yà ni. Ẹ dédé pé èèyàn ẹni ẹ imam, ẹ ṣé ó lẹ́tọ̀ọ́ tí obìnrin bá ṣe báyìí, kí ló yẹ kó ṣe? Òfin lẹ̀ ń bí léèrè, law lẹ̀ ń bí. But ibi wàhálà tẹ̀ ń kó wa sí òun ni pé tẹ́ ẹ bá bi lọ́ọ̀yà, bó ti wù kó jó gbòǹdó kí ẹ lọ́ọ̀yà rí, tẹ́ ẹ bá bi ní nǹkan, á ní, "Okay, I will consult, I will check and I will get back to you." But instant judgement làwa máa give. Fatuwa orí eré. Kò sí nǹkan tẹ́ ẹ máa sọ fún ẹ, tẹ́ ẹ máa béèrè lọ́wọ́ èèyàn tí ò ní sọ yí pé, tó máa sọ fún yín pé ẹ jẹ́ kí n ṣí tírà wò. Gbogbo ẹ̀ pátápátá ló wà lórí wa. Òun ló wà fà tí fatuwa fi ń kọlu fatuwa. But ẹ lè sọ yẹn o, ẹ lè bú àwọn àfáàǹpa yẹn o. Gbogbo ibi tí wọ́n bá ti ń lo òfin láyé ni làákàyè interpretation ti máa ń wá. Ẹ máa ń lọ sí high court, adájọ́ tí ò gbowó tí ó dẹ̀ mọṣẹ́ adájọ́, ẹ gbé lọ court of appeal, á ní òrí bẹ́ẹ̀. Court of appeal, ẹ gbé lọ Supreme Court, á ní ntí court of appeal wí gan orí wọn ò pé, tàkọ́kọ́ yẹn ni ó correct. Òfin kan náà ni wọ́n dẹ̀ jọ interpret. Ẹ ẹ̀ dẹ̀ bú àwọn yẹn o, ẹ sọ pé èèyàn jákujàku ni wọ́n o. Bọ̀ tí àáfàá kan bá sọ nǹkan kan tí kejì sọ ìmíì, ẹ wá sọ pé irú àwọn àáfàá jákujàku wo ni? Ṣebí eléyìí ló sọ eléyìí, ṣebí eléyìí náà tún sọ eléyìí. Ẹ kò wá ń dá wàhálà tí ò sí ní tìtorí wípé interpretation òun ni nǹkan tí wọ́n ń ṣe. Bí Islam ṣe rí ni pé tọ́lọ́run bá sọ pé ẹ má débì dọ̀tí. Rasulullah sallallahu alayhi wa sallam kàrá yẹrẹ aulali ìmọ̀ yóò ṣèfò à ń yẹrẹ káàfin. Tọ́lọ́run bá sọ pé ẹ má débì kan, ó dàbí ẹni tí ó ń da ẹran yípo ọgbà kan, tí ó bá ṣe mistake àwọn ẹgbà yẹn, ànábì sallallahu alaihi wasallam á wá protect ẹ̀ díẹ̀. Tí àwọn tó tún tẹ̀lé ànábì àbáwọn afá bá máa ṣe, wọ́n á tún fa ilẹ̀ díẹ̀ sí pé tí wọ́n bá ní ẹ má ṣe, ẹ má débi. Mo lọ sí ìlú òyìnbó ńjọ́ kan, wọ́n wá, I think it was Canberra ní Australia. Ibẹ̀ jì mo dẹ̀gbẹ́ lọ́hùn pẹ́ lọ́hùn má jẹ́ ń tún débẹ̀ mọ́, nítorí ẹ̀mí Olúwa fẹ́ bọ́, á sùn, á jí, á jẹun, á pé irú àdánwò wa lélẹ̀ bọ̀tá ṣáà débẹ̀. Nígbà tí mo débẹ̀, mo yìí ń ronú báwo máa ṣe padà lóṣù kẹrin, ọ̀sẹ̀ 4 mo fẹ́ ló ń bẹ́ o, bí mo ṣe ìbànújẹ́ báwo ni mo ṣe máa padà pẹ̀lú tọ́ṣọ̀ yẹn. Òun ni mo fi gbogbo àsìkò tí mo fi wà ń bẹ̀ ṣe. Wọ́n wá ní àwọn fẹ́ ṣayẹyẹ kan fún mi. Mo wá lọ sí mọ́jì tá a ti ń kírun. Mo wá sọ fún wọn pé à, mi ò ní pẹ́ padà sí ìlú wa o. Àwọn ẹ́mbáàsì wa láwọn fẹ́ ṣe nǹkan kan fún mi o. Ẹ̀yin ìmáàmù àti kìnìún, ẹ jẹ́ ká jọ débẹ̀ o. A wá lọ. Ẹ̀kọ́ tí mo rí kọ́ńbẹ̀ ó lágbára púpọ̀. A dẹ̀ débẹ̀, wọ́n to gbogbo nǹkan tó yẹ kéèyàn jẹ. Wọ́n dẹ̀ sọ fún wa pé halal ni gbogbo oúnjẹ tí àwọn kó lẹ̀. Èmi bá lọ sí kinní kan tá à ń pè ní crescent, bíi búrẹ́dì ni wọ́n ṣe bíi ẹ kí lẹ máa ń pè é, crescent, ẹ ti mọ̀ ẹ bíi búrẹ́dì ni wọ́n ń tà lẹ́kọ̀ọ́ bíi náà, bọ̀ bíi òṣùpá Islam tí wọ́n máa ń yọ, àbí òṣùpá kọ́lẹ̀ ń pè é, ìlétẹ́ṣù, ìlétẹ́ṣù ni.
Ìlétẹ́sù mo wá mu. Bí mo ṣe fẹ́ mu báyìí ní imam bá lù mí lọ́wọ́ ní haram. Ń bá jùlẹ̀. Nígbà tí nǹkan mi wà ń bẹ̀, èwo ló fàjà? Tó máa máa béèrè tẹ máa tó àṣírí ara yín ta. Àgbàgbọ́ oríṣiríṣi oúnjẹ ló wà. Nǹkan mi kódà ìbàtà àmàlà wà ń bẹ̀. So kí ni ẹnìkan wá ní kí n má jẹ kí ni máa mo mọ̀ pé ìmáàmù ní orí ẹ̀ ò dẹ̀ dàrú. Ó ní haram. Mo bá jùlẹ̀ ń bá mú nǹkan mi. A dẹ̀ ṣe gbogbo nǹkan tá a fẹ́ ṣe tán. Mo bá lọ bá pé ìmáàmù, níbo ló ti kéwù tiẹ̀ o? Kí ló dé tó fi? Ó ní àwọn nílùú ń bí yìí o. Àwọn ti pinnu pé àwọn máa jẹ́ kí àwọn tó ń ta irú búrẹ́dì kán má tà. Kí ló dé? Ó ní nítorí pé kí n wò ó wá fi nǹkan kan mi táwọn kan demonstrate wípé àwọn ń jẹ Islam. Nítorí symbol Islam ni. Àwọn náà wá decide lọ́dọ̀ tẹ̀ra wọn pé bá a ti wù ká kéré mọ́, àá ba business yín jẹ́. Nígbà tá a bá rà mọ́, ẹ̀ wá bẹ̀ wá. Which was n tó padà ṣẹlẹ̀. Nígbà tó ń rí pé kò rí bẹ́ẹ̀, nígbà tẹ́yìn náà ń sọ báyìí, òkè ẹ lè máa wá, ẹ̀yin èèyàn ẹ lè máa wá rà. Nítorí àwọn Mùsùlùmí ló ń jẹ́ jù. Wọ́n lo that power láti extract nǹkan kan. But tó bá jẹ́ bí ni, la haula wala quwwata illa billah. Wọ́n á bú ìyá àfáà náà, wọ́n á bú bàbá ẹ̀. N tí mo fẹ́ fi eléyìí sọ fún wa ni pé mi ò ní fẹ́ kí ọ̀rọ̀ mi pọ̀, màá lọ síbi nǹkan tí mo pé law òun ni tí ẹ̀ ń ṣe. Àwọn lawyers wọ́n dẹ̀ máa ń sọ pé àwọn nìkan làwọn wà learned. Ẹ̀yin yòókù ẹ̀ wà learned. Kí náà fi ń sọ bẹ́ẹ̀? Nítorí pé tó bá ti involve law, ó touch every aspect of life. Wọ́n á mọ díẹ̀ nínú transportation, wọ́n á mọ díẹ̀ medicine, wọ́n á mọ díẹ̀ díẹ̀. In tí àwọn àfáà, nítorí pé the kernel of your being is Sharia, is law. You are an interpreter of the law. And definitely, tí ẹ̀mí ẹ bá ti mọ́, má bẹ̀rù pé o ṣe mistake in your interpretation. Torí a lè ní uniform position. Islam fúnra rẹ̀ ó ti sọ àwọn nǹkan tí a lè disagree lórí ẹ̀. But àwọn nǹkan míì wà tó yẹ pé báyìí ni kí ọ̀kan sọ pé òrí àfáà tó mu sìgá. Èèyàn lè rí ìdí 10 àti 15 tó fi yẹ kí Mùsùlùmí má mu sìgá. Bọ́ ó lè sọ pé àràmù ni. Ó fẹ́ dá wàhálà lẹ́nu ẹ̀. Wàá máa wá nǹkan míì tó máa fi kún, tó máa fi kún, tó máa fi sọ pé Quran máa sọ fún wa pé ká má fọwọ́ ara wa para wa. Á dẹ̀ sọ fún ẹ wípé gbogbo ẹni tó bá ti ń jẹun fẹ́ para ẹ̀. Poison ní gbogbo nǹkan. Ẹnìkan, professor kan, ó sọ pé eat and die by little, Professor Akanji. Pé everybody tó bá ti ń jẹ nǹkan, ó ti ń jẹ nǹkan tó máa pa. A lè ní ká má jẹun. Ẹlẹ́ẹ̀kẹta, òun ni pé, and mo kọ nínú ìwé mi kan ní 2012 pé n tó ń pè ní Islamic studies o, it's a conflux of disciplines. Nígbà tèmi wọ University of Ìlọrin gẹ́gẹ́ bí ọmọ akẹ́kọ̀ọ́, wọ́n jẹ wá ń pápá gbọ́dọ̀ ṣe linguistics. Kí ni gbogbo eléyìí nítorí Ọlọ́run? Kí la tún wá dé di eléyìí? A bá lọ kíláàsì linguistics, wọ́n bá ń kọ́ wa ní nǹkan kan ní voice and voiceless sounds. Wọ́n bá ń lo wọ́n kó kíní kan tá à ń gbé sórí tá a fi mọ voice and voiceless. Àlà àwòlà. Mo á ní kí lẹ̀ ń ṣe wàhálà tó tó báyìí sí? Wọ́n ti sọ fún wa nígbà tá a wà mọ́ríkà, tó bá fẹ́ mọ voice àti voiceless, fọwọ́ di etí ẹ̀ báyìí kó o pé ẹ fọwọ́ sétí kẹtẹ ẹtẹ ẹtẹ ẹ pé ẹ pé zzzz. Ẹ rí àtọ̀, ìkan orí yín máa vibrate, ìkan orí yín ò ní vibrate. That is voice and voiceless sound.
Òun làwọn alákọ̀wé wa lọ ra oríṣiríṣi equipment sílẹ̀, wọ́n á pè la haula wala quwata illa billah. Wọ́n wá lọ ra equipment lẹ̀. Mo lè sọ, kì í ṣe pé mo fi ń bòsì bọ̀ láti fi sọ fún yín pé àmọ́ ń tá a gbé dání. And àwọn tó jẹ́ classmate mi wà láyé ń sìn dáadáa. Matt tó jẹ́ private secretary President Ọbásanjọ́, àjọ wà ní kíláàsì ní níjọ́nà lọ́hùn, àti àwọn èèyàn bẹ́ẹ̀ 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 tí mo lè sọ fún yín. Èmi ni mo gba àkọ́kọ́, èmi ni mo score tó high ju gbogbo linguistics tá a ṣe. Kò dẹ̀ ń ṣe torí ìdí méjì, àwọn nǹkan tá a kà kún tí wọ́n ti kọ́ wa ń lè kéwú là á máa wí pé ẹ̀ẹ́ à la ilaha illallah làkójọ. So ó gbọ́dọ̀ di dandan fún ẹni tí ó bá ní òun ṣe Islamic studies kó mọ gbogbo nǹkan díẹ̀ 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 díẹ̀. Kò sí bó ṣe ní mọ mathematics tó bá ń ṣe mirat, kò sí bó ṣe ní lè calculate, kò sí bó ṣe ní faramọ́ history tó bá ń ṣe tarikh, kò sí bó ṣe ní ṣe geography nínú Islamic studies. Kò sí discipline náà. Nígbà tí mo wà ní ilé kéwú ní Agége, ìgbà yẹn ni mo lọ ń ṣe nǹkan kan tó ń pè ní RSA. RSA, bóyá àwọn èèyàn ti gbàgbé pé RSA wà, Royal Society of mo rò pé Amẹ́ríkà, RSA là ń pè gbà yẹn. Mo ṣe stage 1, stage 2, stage 3 accounting. Torí nǹkan tó ń kọ́ wa ń class ó jẹ mọ́ gbogbo nǹkan táwọn alákọ̀wé kọ́ máa mú nǹkan kan díẹ̀díẹ̀ kún tí wọ́n máa di nǹkan mọ́ ọ lọ́wọ́. Bí n bá tiẹ̀ lọ yunifásitì tí n bá ní RSA stage 3, màá ríṣẹ́ ṣe ń báǹkì. Mo rántí ń gbà yẹn, wọ́n ń pe báǹkì kan ní Arab Bank. Ibẹ̀ ni mo ti ń kọ applications pé tí n bá jáde mọ́ríkàzì o, tí mi tiẹ̀ wá mọ̀ pé mo máa lọ yunifásitì, pé n bá ti jáde, mo rí ibi kan tí n ti máa ṣiṣẹ́ ní Arab Bank, tí mi ò tiẹ̀ mọ̀ pé Arab Bank ò jẹ́ mọ́ Arab, wọ́n kàn pè ní Arab Bank. Ó di dandan fún wa gẹ́gẹ́ bí ẹni tó mọ̀ nípa Islam ká mọ̀ díẹ̀díẹ̀ nítorí ó wà nù kíútàkì. Ẹlẹ́ẹ̀kẹta, no, ẹlẹ́ẹ̀kẹta, mo sọ fún yín pé alákọ̀ọ́kọ́ nú ẹ̀ òun ni sincerity and self-governance. Ẹlẹ́ẹ̀kejì, comprehensive knowledge and public literacy. Ẹlẹ́ẹ̀kẹta òun ni pé kéèyàn ní conscience, kó ní àmánà, kó dẹ̀ ní moral accountability. Tẹ́ ẹ bá wọnú Quran ní oríṣiríṣi ààyè, ẹ̀rí tí Ọlọ́run tó bá a sọ ọ̀rọ̀, pàápàá jùlọ Suratu Nisa chapter 4 verse 58. Inna Allaha ya'murukum an tuwaddu al-amanati ila ahliha. Ọlọ́run ní pé ẹ put trust sí ọwọ́ àwọn èèyàn tí wọ́n bá ṣe. Tẹ́ ẹ bá tún wò ó, ìmí inú ẹ̀ òun ni ẹlẹ́ẹ̀kẹrin, òun ni loyalty to the cause. Group, kì í ṣe kéèyàn ní partisan interest. Ẹni tó bá máa jẹ́ imam kò gbọ́dọ̀ jẹ́ èmi ni imam Yorùbá, èmi ni imam Hausa, èmi ni imam ò ti bàjẹ́ from the day one. Gbogbo ẹni tó bá sọ pé la ilaha illallah, ó ti dọmọ ẹ̀yẹn nínú community tó wà. Ẹni tó bá dín ní nǹkan míì lẹ́mìí, àwọn èèyàn míì tẹ́ rò pé wọ́n ń ṣe tí ò dáa, wọ́n bá ṣàlàyé tara wọn, ẹ̀rí wíńbẹ̀. Níjọ́ kan mò ń bá àwọn èèyàn sọ̀rọ̀, àtìyá àti bàbá mi akéná ti wá lábẹ́òkúta.
Ẹ dẹ̀ mọ̀ how oppressive àwọn ará Aké jẹ́ l'Abẹ́òkúta. Kódà gbéyàn kí mi títí tí ò bá wá látàké kò lè jẹ́ lè mọ́mú Abẹ́òkúta. Àwọn Nàwárìdí wà bí. The Nawairudeen is the Islamic arm of Abẹ́òkúta. So kódà mo dé London, ẹni tó ń ṣe president wọn ní London, ọmọ Abẹ́òkúta ni. Mo wá bi wọ́n léèrè pé níbo lẹ ti rí lè? Bàbá yẹn wá sọ fún mi pé àwọn bàbá yẹn ní ò ya wèrè nígbà tí wọ́n ń ṣe. Bí ìlú ìṣe tóbi tó yìí, tá a bá ní ká máa ní afẹ́ screen èèyàn, a rí 1,000 èèyàn. Gbogbo ọdún ọdún kan la máa fi ṣe interview. Ni wọ́n fi wá wò pé òṣẹ́yìn lẹ kọ́kọ́ dé tẹ́ ń ṣe Islam nílùú yìí. Òkè ẹ̀yin nílé lè mọ́mù. Kò ní tán lé yín kẹ́ ẹ má lè ní ẹni tí ó máa mú wá. Nínú ilé yẹn gan, wọ́n tó gún àtọgbọ̀n tí wọ́n ń jà fún lè mọ́mù. Ẹ̀ẹ́rí ṣà láàrin wọn ju ká tún wá spread ẹ̀ sí gbogbo òlú tí gbogbo èèyàn wá bẹ̀rẹ̀ sí jà fún. Àwọn náà rí wí. Bí ò ṣe bá làákà ìmú tí ò bá ṣẹ̀rí àmú tó, wọ́n rí tí wọ́n wí, a lè má gbà pẹ̀lú wọn. Eléyìí mẹ́rẹ̀ẹ̀rin ó ṣe pàtàkì. Mo wá bọ́ sí nǹkan méje tí mo sọ yìí pé ẹni tó bá jẹ́ lè mọ́mù lójú tèmi ó gbọ́dọ̀ ṣe. Alákọ̀ọ́kọ́ nú ẹ̀, òun ni pé pẹ̀lú maturity, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ń wá justice for and by the Muslims. Ẹ gbọ́ mi yé, justice for and by the Muslims. Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ pé ó ń wá kí àwọn Mùsùlùmí kan fún wọn lẹ́tọ̀ọ́ wọn nínú ìlú tóun ti ń ṣe imam. Kódà ní káwọn Mùsùlùmí ẹ̀ fún ẹlòmíì lẹ́tọ̀ọ́ ẹ̀. Justice for and by the Muslims. Alákọ̀ọ́kọ́ nú ẹ̀ nìyẹn. Ẹni yìí ó gbọ́dọ̀ lè defend the interest in Muslim community, kì í ṣe personal interest ẹ̀. Ó gbọ́dọ̀ jẹ́ ẹnìkan tó ń bira ẹ̀ dá pé ìmáàmù tí mò ń ṣe yìí o, ṣé àwọn youth wa, ṣé wọ́n ń wá mọ́ṣáláṣí? Àwọn obìnrin wa ń kọ́, kí là ń ṣe? Wákùú wa ń kọ́? Gbogbo nǹkan tó jẹ mọ́ àlàáfíà interest Muslim community ní àkọ́kọ́, torí gbogbo nǹkan tí mò ń sọ yìí lójú ẹlòmíì á rò pé kì í ṣara politics. Mo sọ fún yín lẹ́ẹ̀kan pé ẹni tí ò bá tíì ṣe nǹkan yìí tẹ́lẹ̀, ó ń gbà á lẹ̀ fúnjọ́ mi ni ó ti léètì fúnjọ́ 2027. Imam pẹ̀lú politics kì í ṣe ní téèyàn máa jí tó máa bẹ̀rẹ̀ ńjọ́ kan tó dẹ̀ máa ṣe. O gbọ́dọ̀ ti ṣe foundation ẹ̀. Èèyàn ò kí lọ sí maternity kó wá lóun fẹ́ bímọ ńjọ́ kejì. Àwọn tó wà maternity oṣù ọ ti lóṣù 9 tó ti ń gbóyún kiri. O lè wá nítorí ó dé maternity wọ́n náà fẹ́ bímọ lọ́la. O gbọ́dọ̀ lọ lóyún kó o wá bó ti wù kó facilitate, kó fascinate ẹ tó, wọ́n náà gbọ́dọ̀ lọ through bí wọ́n ṣe lọ. Alákọ̀ọ́kọ́ tí mo sọ fún wa ń bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan nípa ẹ̀, òun ni pé general interest àwa Muslim, àwọn community, imam gbọ́dọ̀ ní. Ẹlẹ́ẹ̀kejì, imam tẹ́ ẹ wá sọ pé kí ló fẹ́ ṣe, Ọlọ́run kó bá kẹ́ imam wa tí wọ́n bá a sọ̀rọ̀, Imam Lẹ́kì. Wọ́n sọ fún wa lẹ́ẹ̀kan pé testimony ní ìbò, testimony ṣàádà ni. You are bearing witness pé ìbò tí mo fẹ́ jù lẹ́yìn o, mo jẹ́rìí pé èèyàn gidi ni ẹni tí mo fi lẹ̀ fún yìí. Mo jẹ́rìí pé what? Pé èèyàn gidi ni ẹni tí Mo dìbò fún yìí. Tó o bá níyẹn, o ti give false statement, o ti misuse vote ẹ. Nǹkan mi lè influence ẹ, nǹkan mi definitely ò lè influence ẹ. Mo wà nú àwọn táwọn èèyàn bá fẹ́ yàwó mẹ́ta, àwọn èèyàn fẹ́ yàwó mẹ́rin, máa ń bá wọn jà pé, "Ah, kí lẹ fẹ́ ṣe ìyàwó mẹ́ta? Bọ́lọ̀ ń tiẹ̀ fẹ́, ah, wàhálà yìí, ṣé ẹ báwo lẹ ṣe máa manage ilé?" Mo wà nú àwọn ọ̀rẹ́ mi tó súnmọ́ mi gidi gan, wọ́n mọ̀ pé wọ́n máa ń fi mí ṣe ẹ̀yẹ ni pé ọ̀lẹ ni, ẹ̀rú àjìá ó dẹ̀ pè mí. But nígbà tá a dìbò tá a dì lọ yìí, gbogbo wọn ni mo lọ apologize sí pé ẹ má bínú tí mo sọ tẹ́lẹ̀ o. Nígbà tọ́rọ̀ di ọ̀rọ̀ Muslim Muslim ticket, tí àwọn eléyìí ò bá lọ́mọ tó pọ̀ bẹ́ẹ̀ yẹn tá máa dìbò fún wa, tí gbogbo wọn bá bí mẹ́ta tán bí mẹ́rin, bá a bá ṣe fìdí rẹmi nìyẹn. At that moment, it is not about anybody. It's about protection of the integrity, the value of Islam. Tí la hawla wala quwwata illa. Tí èèyàn bá wà ní position tí ọ̀rọ̀ Islam tí ò yé tàbí tó wà rigid, kì í ṣe Islam ló ń ṣe. At every given time ló máa lajú ẹlẹ̀, tó máa la orí ẹlẹ̀, tó máa la gbogbo ẹlẹ̀. Kì í ṣe pé necessarily ntí ó wù wọ́ ṣe. Ẹlòmíì lè jọta. Ìgbà míì nǹkan míì máa jẹ́ kí mi nífẹ̀ẹ́ kẹ́ ẹ misinterpret mi ṣe ní give example yẹn. N tó bá làákàyè mu jù òun ni pé kí Muslim ó mọ kí ni interest Islam at any given time nínú community tó bá wà. Àwọn míì ti sọ yí pé kò dáa kí Mùsùlùmí, àwọn yà sọ pé àwọn Muslim, ẹni tó bá ti ń ṣe democracy, ó ti tako Islam. Kí ni Islam? Ẹ wá fẹ́ kán jẹ wá mógún ni. Darul Mu'adalawa, a treaty state. Muslims are just a fraction of the community. Mo lè máa fi wàlá tánsánà sí báká nínú dúnìyà. Pọ́ṣọ̀n yín bẹ́ẹ̀ tí kẹgbọ́ lọ́hùn yín, kẹgbọ́ lọ́hùn tó. Ẹ gbọ́dọ̀ gbàgbé pẹ́yìn náà ní ẹ̀tọ́. Làwùtíbù bí azal balad wà á ń ta hilon àá. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad, ọmọ ọkọ ìlú ìní ẹ́, you are entitled to this town. Bákan náà ni àwa náà ṣe entitled sí Nàìjíríà tá a wà. A lè jẹ́ káwọn míì jẹ wá mógún. So ẹni tó bá ń sọ fún wa pé ẹ má dìbò, ẹ má ṣe, bó ṣe yé mọ nìyẹn o. Lójú tèmi. Ó dẹ̀ òun a lè jọ dé ọ̀dọ̀ Ọlọ́run. Kọ́lọ́run ní ó jàre kó lèmi náà jàre. Ọlọ́run dẹ̀ lè láà méjì la jẹ̀bi. Ọlọ́run má dá wa lẹ́bi. Èèyàn ò gbọ́dọ̀ wà arrogant pẹ̀lú position tiẹ̀. Professor Nurudeen Alao was the vice chancellor once upon a time, bóyá 70, 83, 80, 88 to 90 something, for 5 years. And nígbà tó jẹ́ imam, òun nígbà tó jẹ́ VC, òun tún ní imam University of Lagos. Ṣẹ́dẹ̀mọ̀ àwọn MSS a máa ń kọjá àyè wa. Mi mọ bí MSS ṣe rí nsìn, bọ̀ níjọ́ òun lọ́hùn kò sí tí ẹnu àwọn MSS ò gbà nígbà yẹn lọ́hùn, àtọ́ba àtìjòyè kò sí tán lè sọ. Mo bá wá láti Ìlọrin jọ́ náà lọ́hùn, ó bá bọ́ sí ọjọ́ ìtúnú àwẹ̀, mo bá ní kí n lọ kírun ní University of Lagos, St. Finbarrs Náà ti máa ń kírun gbà yẹn, Finbarr's College yẹn. Mi rò pé yẹn possible mọ́ ń sìn. Níjọ́ òun Finbarr's ni àti mùsùlùmí àti ẹni tí ò Finbarr's, wọ́n á tún clear field yẹn fún wa nítorí pé ẹ̀sìn tó bá wọn ò ṣe àjọ wà nù community ni. Mi ò rò pé bí èèyàn kan bá lóun fẹ́ lọ kírun bẹ́ẹ̀ sí wọn á rò pé fẹ́ wá dògún lẹ́yìn. Arabi tá a bá orílẹ̀-èdè wa tá a bá jẹ́ dé nìyẹn. Ọlọ́run kó bá a dá padà síbi tó yẹ kó wà. Mo bá dé ní St. Finbarr's, wọ́n bá ní wọn kírun lé ní. Kí ló dé? Ha, tí Amiru Muminin ti sọ pé kán kírun lánàá. Mo bá gbé mọ́tò, mo bá lọ bá Professor Alao ní cross ibi kan báyìí, ní kọ̀rọ̀ kan báyìí tí wọ́n ń gbé kán tó move lọ sí MVC Lodge. Mo bá ní, "Prof, ń bọ̀ lẹ́tí kéwù tí wọ́n ní sí àkílódé?" Sultan ní ká kírun, ẹ̀yin ní ẹ̀ lè kírun níjọ́ tí Sultan, ń bò lẹ ti rí authority? Ó ní Isiaq, ó ní yẹsà. Isiaq, ó ní yẹsà. Isiaq, ó ní yẹsà. Ó ní kí ló kà? Mo ní Islamic studies yẹn. Ó ní good, geography lèmi kà. Ó ṣeé ṣe ká dọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́run yẹn ṣe bí Islamic studies wọ́n kà kò yé ẹni. Ìwọ tó ka geography, ṣé o mọ̀ pé conjunction gbọ́dọ̀ jáde kí èèyàn tó lè kiri pé ẹnìkan ò lè lóhùn róṣù before conjunction? Conjunction must take place kóṣù tó lè jáde. Anybody tó bá lóhùn róṣù mi kankan kí conjunction tó tẹ́lẹ̀, irọ́ ló ń pa, because there is nothing there tó máa rí. Ẹyọ kan náà dẹ̀ ní gbogbo àgbáyé. Ìwọ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ generality tọ́lọ́run ní pé kẹ́ tí ìmáàmù yín àbí àmírù mùmíní yín tó bá ṣe mistake, Ọlọ́run àforíjì nítorí pé ẹ tẹ̀lé. But èmi mo mọ̀ pé ẹni bá tó sọ fún Sultan pé òun lóṣù, irọ́ ló pa. Mi ò ní pariwo síta bọ̀, mi ò ní lead àwọn èèyàn. Ó bá fẹ́ tí wọ́n kọ́ Islamic studies yẹ. Ọ̀rọ̀ jẹ́ ní. Ẹ wò ó, nígbà kan wọ́n fẹ́ bú mi pa lẹ́kọ̀ọ́ yìí tí wọ́n mọ ibi tí èmi náà ti ń bọ̀ ní 2013 or thereabout. Nǹkan kan ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ kan jẹ́ iṣẹ́ àtúnú àwẹ̀ àbí kinní kan. Mo sọ fún gbogbo èèyàn pé èmi ò ní gbẹ̀ṣẹ̀ o. Mo ti mọ̀ pé conjunction ò tí ì take place, èmi ò ní gbà. Wọ́n bú mi, wọ́n bú mi. Mo ní ẹ̀bú tẹ́ ẹ bú tẹ́bi náà bú Professor Alao jọ́ sí lọ́lọ́run fẹ́ san mí lẹ́sàn. But later, Muslim community became more knowledgeable. Kò possible. Everybody ló mọ̀ pé, oh, it's true o. Conjunction, ó lè wá sọ pé ẹ̀ ń ó bá ti ṣe 6 hours, ó pé 7 hours, but before conjunction, kò possible. N tí mo ṣe ń sọ eléyìí òun ni pé ẹ̀yin méjèèjì ẹ lè máa sọ nǹkan méjì tí ò jọra wọn, kẹ́yìn méjèèjì dẹ̀ jàre. Ẹ dẹ̀ lè agree lórí nǹkan kó jẹ́ jẹ̀bi lórí ẹ̀. Torí bẹ́ẹ̀, jẹ́ kó ní káàkó mọ̀ wọn ara ẹ̀, ká má máa rò wípé ẹ kì í ṣọlọ́run. So ẹ jẹ́ kó ní káàkó wa ká mọ nǹkan tí à ń sọ. Mi ò fẹ́ ọ̀rọ̀ tí ń pọ̀ jù. Ẹlẹ́ẹ̀kẹta, there should be a principal balance between partisanship and political aloofness. Tí mò ń sọ fún yín òun ni pé ẹni tó bá jẹ́ lè mọ́mù, èmi ò ń bá wọn dá sóṣèlú, wọ́n máa jẹ́ mógún gbẹ̀yìn. Torí àwọn tó bá dá sóṣèlú, àwọn náà máa determine bọ́n ṣe fẹ́ ṣe. Ẹ lè wà partisanship pé eléyìí ni mò ń ṣe gẹ́gẹ́ bí lè mọ́mú àbí eléyìí ni mò ń ṣe. Ẹ gbọ́dọ̀ wà conscious gbogbo nǹkan tó ń lọ ńbẹ̀, tẹ́ ẹ fi lè guide àwọn èèyàn yín pé ẹ jẹ́ ká wo eléyìí báyìí, ẹ jẹ́ ká wo eléyìí báyìí. Ah, ọmọ ta ni wọ́n tún sọ? Ah, lágbájá náà falẹ̀, ìwé èèyàn wo ni? Ìmáàmù gbọ́dọ̀ wádìí. Ìmáàmù kò lè máa lọ kó dẹ̀ kó sí kòtò.
You must be conscious of your environment. Ẹlẹ́kejì nìyẹn. A ní ká ẹ ṣe olóṣèlú, but ẹ gbọ́dọ̀ ṣe nǹkan tó yẹ pé ẹ lè wà politically indifferent. Téèyàn bá bá ẹgẹ́ bíi lèmọ́mù, ta ni ká dìbò fún? Kì í ṣe pé wàá sọ pé lágbájá ni ká dìbò fún. Ní tí Islam sọ ni ẹni tó lè ṣe báyìí, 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 ẹni tó lè ṣe báyìí. Nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ìwọ náà làmí lóye, ta ló yẹ kí a tẹ̀lé? À, ẹ̀yin ni máàmù àà ilé ike oṣù ń kọ́ wa níbẹ̀, yẹ bẹ́ẹ̀ lẹ́ ń ṣe politics. Kí nìdí tó fi yẹ kí n dìbò fẹ́ nìyí? A sọ tiẹ̀, a lọ. Tẹ́nì kejì náà bá dé tó tún ní kinní kan, àá wọn náà, Ọlọ́run jẹ́ kọ́ Kẹ́mi ẹ̀gùn, ta ló yẹ ká dìbò fún? A widen horizon imam. Imam gan mọ gbogbo nǹkan tí ó ń lọ. Kì í ṣe pé kéèyàn kan kọ̀ déédéé kó lóun Rashidi, kí máa dẹ̀ ní à kódà àjọ kírun bíi ni lánàá. Bó o bá wádìí dáadáa, ò ní mọ̀. Ní tìtorí wípé àléébù kan wà or difference kan wà. A máa ń ròyìn pé gbogbo àwọn ẹlẹ́sìn Kristi tí wọ́n ń jẹ́ orúkọ Muslim, a máa ń ròyìn pé wọ́n convert sí Islam ni, kò rí bẹ́ẹ̀. Àwọn míì dẹ̀ máa ń lò láti fi tan àwọn èèyàn jẹ. Tọ́n bá sọ pé èèyàn jẹ́ Hasan, kò míì ní wípé ó jẹ́ Muslim nígbà kan rí, nítorí àdúgbò tí wọ́n ń gbé níbẹ̀, ẹni tó ń jẹ́ Elizabeth, ṣé bóun náà ń pè ní Elisabatu? Elizabeth náà convert sí Alisabatu. Tí wọ́n bá dẹ̀ ti gbọ́ tù, ó ti rò pé Muslim ní tù ló ń retí, Alisabatu. Àwa Muslim kẹ̀dẹ̀ ní, téèyàn kan bá ń jẹ́ orúkọ tó bá ti ní òun gba Islam lẹ́nu, ẹ wá bí pé orúkọ wo ló fẹ́ jẹ́, kí ilé àbọ̀rọ̀ máa gbèrè orúkọ tó fẹ́ jẹ́. Torúkọ tó ń jẹ́ tẹ́lẹ̀ ò bá ti, mo ní ẹnìkan tá a jọ ń ṣiṣẹ́ papọ̀ ní Supreme Council, Christian lórúkọ ẹ̀, èmi nìkan ni mo máa ń pè ní Christian Okonkwo. He was the director of administration ní Supreme Council, ó wà ní Kaduna nsìn. Èmi nìkan ni máa ń pè ní Christian, ó máa ń dá mi lóhùn torí pé ó respect mi ni. Ó wá dijọ́ kan, mo á ní, kí n dé tó òfin fẹ́ kí n pè é ní Christian? Ah, ó ní ẹ̀ tí mọ̀ pé wọ́n máa pe èèyàn tó bá lọ gbé òun dìde ńjọ́ gbé ní àkíámọ̀ tó yẹ pé orúkọ tóun jẹ́ nìyẹn, torí ẹ̀ ni òun ṣe ń gbẹ. Interpretation téèyàn fún tá a fún wọn nìyẹn. Gómìnà àwa kí yín ẹ ní à John lórúkọ ẹ ní aṣọ ẹ di yàyà. Allahu Akbar. What have you done? Ẹ máa islamize nǹkan tí ò ṣe islamize. Kí ló burú nu kó máa jẹ́ John ẹ̀ kó ṣáà ti ṣòdodo fún yín? Ẹ wá lẹ fún súná tipátipá. Ẹ wá pa orúkọ ẹ̀dà. So ìkan nìyẹn. Mo sọ̀kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó fẹ́ẹ́ di àwọn èèyàn mi ò kún gbọ́ kíní social media tẹ́ ń sọ yẹn, Ọlọ́run bá mi ṣe púpọ̀ púpọ̀, mi ń gbọ́ nǹkan kan. Àwọn èèyàn ọjọ́ tí n bá kọrin síbi kan tẹ́nìkan bá ní wọ́n sọ nǹkan báyìí, mi ń gbọ́, nítorí ọ̀run tí mo ní ṣe pọ̀ ju kíní lọ. Mo sọ kan tí wọ́n ní àwọn èèyàn fẹ́ bú mi pa lórí ẹ̀. Kí ni mo sọ? Màá dẹ̀ tún sọ. Mo ní Islam kò fẹ́ kí àwọn ọmọ obìnrin wa, kò fẹ́ kí wọ́n lọ fẹ́ ẹni tí ò kìí ṣe mùsùlùmí, but ó gbà wá láàyè láti fẹ́ obìnrin ti àwọn ẹlẹ́sìn míì, Christian àbí Jews, àwọn tó jẹ́ pé a believe pé a jọ gba ẹ̀sìn látọ̀dọ̀ Ọlọ́run, wọ́n ní sacred book. Philosophy ẹ̀, logic ẹ̀ ni pé Islam sọ fún wa pé láìkra fi dín, kò sí tipátipá inú ẹ̀sìn, o ò lè convert ìyàwó ẹ̀ ní tipátipá pé ìwà ẹ ló máa fi attract ẹ̀ sí Islam. But it may not be the opposite may not be the case. Táwọn èèyàn ẹ máa dalé wọn rú.
Nítorí pé ọkọ ni olórí aya, ìbáà jẹ́ Christian ni o, ìbáà jẹ́ Muslim. Mo dẹ̀ rò pé àwọn Christian náà, wọn náà ò fẹ́ kí obìnrin wọn kan wá fẹ́ wa. Àwọn náà ò ní fẹ́, wọ́n kọ̀ gbà fún Ọlọ́run. Bọ̀ tẹ́ ẹ bá wá rí tí obìnrin mùsùlùmí kan tó bá tiẹ̀ ń ṣe Islam, tó bá ti lọ fẹ́ ẹni tí ò ń ṣe mùsùlùmí, ẹ̀yin mùsùlùmí máa lẹ ní ètí ẹ̀, ẹ máa sọ di bí ẹni pé ó ti dẹ́ṣẹ̀ tí ó ṣe. Ìwọ ìmáàmù gan ń ṣe ṣìnà, wọn ò dẹ̀ pa ẹ́, kódà àwọn jọ̀mọ́ wọn pé ó ń ṣe ṣìnà. Ẹ́ ó dẹ̀ wá nítorí pé òun wá ṣe nǹkan kan tí wọ́n consider àṣìṣe, ẹ wá alienate ẹ̀ pátápátá gbàgbé ọmọ ọmọ ránù. Ẹ wá wo àwọn ẹlẹ́sìn kejì wa ní táwọn máa ń ṣe. Mo believe pé àwọn náà ò fẹ́, but tí wọ́n bá wá ti ṣẹlẹ̀, wọ́n á make sure pé tẹ́ ẹ̀ bá ṣọ́ra, ọkọ yẹn gan á kúrò ní Islam, á kọ́kọ́ gba gbogbo ọmọ lọ́wọ́ yín, nítorí pé àwọn yẹn á fún ní support, wọ́n á dúró tì í nígbà tẹ́yìn ń bú tí tẹ́ẹ̀ ń ṣe jákujàku sí tẹ́ẹ̀ tí ẹ fẹ́ rí i pé inú ìranu wo ló ń kí. Ẹ jẹ́ ká yẹ̀ wò, ṣó pé wa? Ó ti fẹ́ ẹni tó fẹ́ fẹ́, ó dẹ̀ ní Muslim lòun, kí ló dé tí a lè fún nírú support? Ẹ wá wo àwọn tí wọ́n ń strategically ṣe yẹn. Ọmọ obìnrin yẹn nìkan náà máa lose if it is lost, but gbogbo àwọn ọmọ, kódà tẹ́ ẹ̀ bá ṣọ́ra, ọkọ gan ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan ta ni. Mo sọ, mo dẹ̀ tún tún sọ, nítorí pé mo believe pé hypocrisy pọ̀ nínú nǹkan tá à ń ṣe. Ẹ má jẹ́ kí nítorí pé èèyàn ṣe àṣìṣe kan ká wá rò pé ilé ayé ti bàjẹ́ àbí kò lè rí àforíjì mọ́. N tó ṣe pàtàkì ẹlẹ́ẹ̀kẹ́ karùn-ún, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ pé no, ẹlẹ́ẹ̀kẹrin, civic mobilization and responsible participation. Ẹni tó bá jẹ́ lè mọ́mù, kì í ṣègbà tí bò bá ń bọ̀ ló máa sọ̀rọ̀. Kí bò láti bẹ̀rẹ̀ ẹgbọ́n ẹ̀yin èèyàn o, tí politics bá dé o, láti 4 years ago ló ti máa sensitize àwọn èèyàn. Kì í ṣe pé tí bò wá dọ̀la tó yẹ pé tó bá ti sọ̀rọ̀ ń sìn wá ní ẹni báyìí ló support. Ọ̀rọ̀ ẹ̀ ò lè tà mọ́ ń sìn nítorí àwọn actors wọ́n ti emerge. O gbọ́dọ̀ ti máa ṣe wáàsí yẹn láti bẹ̀rẹ̀. Ẹlẹ́ẹ̀karùn-ún òun ni pé consultation and consensus building and internal accountability. Ẹlẹ́ẹ̀karùn-ún òun ni kí ìmáàmù tẹ́tí sáwọn jọ̀mọ́, n táwọn ìjọ̀mọ́ bá ń gbọ́ tó ń sọ, kí ìmáàmù gbọ́. Kì í ṣe gbogbo ìgbà ló jẹ́ pé ìmáàmù nìkan ló máa máa ṣe wáàsí. Ẹ jẹ́ káwọn tí ò ń ṣe ìmáàmù káwọn náà ṣe wáàsí. Ẹlẹ́ẹ̀kẹfà, justice and truth in public life. Quran sọ pé wal asri innal insana lafi khusr illa alladhina amanu wa amilu solihat watawasaw bis sabri watawasaw bil haqqi watawasaw bis sabri. Ẹ jẹ́ ká wà constant lórí truth and patience. Truth and patience. Ẹ má jẹ́ ká take decision hurriedly. Ẹ jẹ́ kó jẹ́ pé deep reflection ló máa máa ṣẹlẹ̀ ká tó ṣe nǹkan tá a bá fẹ́ ṣe. Ẹlẹ́ẹ̀keje, verification. Verification. Quran sọ fún wa pé ya ayyuhal ladina amanu in ja'akum fasiqun binaba'in fatabayyanu an tusibu qauman bijahala fatusbihu ala ma fa'altum nadimin. Quran sọ pé ẹ wádìí ọ̀rọ̀ òkè tó tẹ̀lé. Àwọn nǹkan méjèèje tèmi rò pé iṣẹ́ ìmáàmù. Náà wọ́n fẹ́ fi ntí Imam Yunus bunu Ubaid wáàsí tó ṣe lórí nǹkan mẹ́ta téèyàn gbọ́dọ̀ ṣe àti nǹkan mẹ́ta tí èèyàn gbọ́dọ̀ ṣe. Mo fẹ́ fi illustrate tí àwọn ìmáàmù tàná tán ṣe. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, Nínú nǹkan tí Imam Ubaid, ó kú ní 139 after the hijrah of Rasulullah sallallahu alayhi wa sallam. Ó sọ yìí pé ẹ jẹ́ kí ẹni tó bá jẹ́ olórí, tó bá jẹ́ imam, kó tẹ́tí lẹ̀ sí àwọn èèyàn, ní tìtorí pé ìlàjì làákàyè ni pé kéèyàn tẹ́tí sílẹ̀. Má jẹ́ dádì tó kàn ń dádì káàkiri. Ẹlẹ́ẹ̀kejì, ó ní ẹ má jẹ́ ká nànà àpà, nítorí ẹni tí ò bá nànà àpà, ó ti ní one third of wealth. Ẹ wòye tí ẹlòmínú yín fi ń ra coke. Mi ò lówó, mi ò lówó. Ẹ wòye tẹ́ fi ń ra coke. Coke tẹ ẹlòmíì lè mú go coke méjì mẹ́ta lójúmọ́. Tẹ́ ẹ bá tiẹ̀ wò yẹn, ẹ wo kíní àdánwò tá à ń gbé dání kiri tó ń pè ní tẹlifóònù. Ẹ wòye tẹ́ ẹ fi ń ra credit. Ẹ wòye tẹ́ ẹ ná lórí credit. Ẹnìkan ní ẹ kí n send owó sí òun. Ó ní òkè, òun á fi fóònù kẹta pè mí. Èmi tó ń bá sọ̀rọ̀ kan, fóònù kan ni mo ní. Ẹlẹ́ẹ̀kẹta, ó ní pé ẹ mọ ibi tẹ́ ẹ ti máa kẹ́kọ̀ọ́, nítorí ìlàjì ẹ̀kọ́ ni. Ẹ mọ ibi tẹ́ ẹ ti máa kọ́ ẹ̀kọ́, ní tìtorí pé ìlàjì ẹ̀kọ́ ni proper choice of your source of knowledge. Ó wá ní òun fẹ́ kí wá nílọ̀ nípa nǹkan mẹ́ta. Ó ní alákọ̀ọ́kọ́, being careless around people of authority. Tí èèyàn bá ní agbára, tó o bá ń bá sọ̀rọ̀ tàbí o bá ń bá ṣe, gbogbo orí ẹ gbọ́dọ̀ máa ṣiṣẹ́ bí aago ni, o ò gbọ́dọ̀ wà careless. Alákọ̀ọ́kọ́ nú ẹnìyẹn pé má wà careless, má jurálẹ̀, má sọ nǹkan tí wọ́n máa ní ìmáàmù wọ́n ló sọ báyìí. Nítorí pé àwọn tó wà ní authority, má careless pẹ̀lú wọn, má sọ nǹkan tó ò ní lè sọ ń ta. Téèyàn kan bá jẹ́ chairman party kan lénìí, tó wá pè ẹ́ lè mọ́mù, tó wá ń béèrè ní tí ẹlòmíì ṣe, tó wá sọ gbẹ̀ fún that same person, ó máa di camp, ó máa di chairman the opposite. Tó bá dọ̀hún, gbogbo ohun tó ṣe ló máa sọ pé à ń gbà tá a wà ní party tìbí, gbogbo ìgbà ló máa ń wá sọ́dọ̀ wa tó máa ń wá sọ̀rọ̀ yìí. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì nínú nǹkan tí ó ní, even when they appear religious. Ẹni yẹn lè wí láwàní wá sọ́dọ̀ ẹ̀, ó kọ ẹni tó rí láwàní lórí ẹ̀, authority ni. Kì í láwàní yẹn symbol, ó kọ̀ fi ó fi ṣe decoration ni. O gbọ́dọ̀ máa wò pé ẹni tí mò ń bá sọ̀rọ̀ yìí, politician ni. Ẹlẹ́ẹ̀kejì, èèyàn gbọ́dọ̀ place ara ẹ̀ ní a morally compromising situation. O ò gbọ́dọ̀ jẹ́ gẹ́gẹ́ bí imam kó wá lọ compromise ara ẹ̀, wọ́n wá bá ẹ níbi tí wọn ò ti yẹ kán bá ẹ, wọ́n á ní àìmáàmù wọ náà. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ má máa lọ síbi tẹ́ ẹ ti máa gbọ́gbọ́kúgbọ̀. Don't lend your ears into misguided sources. Ẹ má jẹ́ kí ẹ lọ síbi tí wọ́n ti máa imam ó yẹ kó ṣọ́ra nǹkan mẹ́ta yẹn, kó dẹ̀ ṣe àwọn nǹkan mẹ́ta tá a sọ. Mo ti sọ fún alẹ́ kan pé self-governance before public guidance. Kó o tó di pé o máa gbé microphone kó o máa sọ̀rọ̀, o gbọ́dọ̀ kọ́kọ́ bá ara ẹ̀ sọ̀rọ̀. Mo lọ sí òpó kẹrin nínú lecture yìí. Òun ni pé kí ló yẹ káwa Mùsùlùmí South West, kí ló yẹ ká ṣe? Mo rò pé mi ò ní pẹ́ mọ́, nítorí màá kọ̀ rọra sọ. Ó dẹ̀ dùn mí pé ibi tí mo fẹ́ lẹ́nu sí nìyẹn tẹ́lẹ̀, but kò ṣeé sọ bẹ́ẹ̀ mọ́. Alákọ̀ọ́kọ́ òun ni pé Muslims Yorùbá land, a nítàn, a ní bíbí.
Ẹ wo Èkó ìtẹ́ bá wo Islam lẹ́kọ̀ọ́ yẹn, wá dúró nǹkan tí wọ́n ti ṣe lẹ́kọ̀ọ́ mi ní fẹ́ sọ̀rọ̀ púpọ̀ nípa ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, Sharia Court of Appeal. Òfin mẹ́ta la ní ní Nàìjíríà. Constitution wa ló sọ. Constitution Nàìjíríà, section 275 subsection 1, ó sọ pé there shall be for any state that requires it a Sharia Court of Appeal. Section 28, 280 subsection 1, ó tún sọ pé there shall be for any state that requires it a customary court of appeal. Èkó nìkan ni mi rò pé wọ́n ní customary court of appeal. Gbogbo state tó wà ní southern Nigeria náà ní customary court of appeal. Ṣùgbọ́n táwọn èèyàn máa ń sọ tó bá di ṣẹ̀ríà, wọ́n á gé yín lọ́wọ́, wọ́n á gé yín lẹ́sẹ̀. Emotional issues. N tí wọ́n ń sọ kì í ṣe penal aspect of the ṣẹ̀ríà. N tí wọ́n ń sọ ni pé àkọ́kọ́lẹ̀, afẹ́ra wa, tí nǹkan afẹ́ jogún and things like that. Àwọn tó ń dẹ̀ jẹ́ ẹlẹ́sìn kejì wa tí wọ́n ń ṣe kóòtù ni àwọn náà ń lọ, bọ̀ kóòtù tó máa lo òfin tí wọ́n fi ṣègbéyàwó ni. Tí n bá jẹ́ ẹlẹ́sìn Kristi lénìí báyìí, tí mo wá ṣègbéyàwó ní ṣọ́ọ̀ṣì, tí mo wá kú, tí àwọn ọmọ mi wá ń jà sórí ogún, wọ́n mọ ibi tó yẹ kán lọ. Ṣọ́ọ̀ṣì mo ti ṣèyàwó, but high court ní wọ́n máa lọ, kìí jẹ́ ṣe kóòtù kínní, wọ́n á dẹ̀ bá wọn parí ẹ̀ láì gbowó lọ́wọ́ wọn. But èmi tí mo wá ṣe ìyàwó tèmi nù mọ́ṣáláṣí, ńbo ni máa lọ? That's what Sharia Court of Appeal tó wà fún. Kì í ṣe wípé nítorí ẹ̀ wá ní kí n lọ sí kóòtù customary tó jẹ́ pé mo dẹ̀ rí pé customary marriage wà nílẹ̀, mi ò ṣe customary marriage. N tá à ń béèrè fún ni pé kí wọ́n jẹ́ kó ń sọ̀rọ̀ ṣẹ̀ríà géni lọ́wọ́, ṣẹ̀ríà kọ̀kọ̀kọ̀kọ̀ fẹ́kọ̀ ogún kán bá wa pín gẹ́gẹ́ bí ẹ̀kọ́ Islam. N tá à ń béèrè fún yẹn, imam gbọ́dọ̀ jẹ́ kélé ìyé òun nínú àwọn ọ̀rọ̀. Ẹlẹ́ẹ̀kejì, Islamic education. Báwo làwọn ọmọ wa tán lọ school náà ṣe ní ìdánmọ lọ́mọ? Báwo ni wọ́n ṣe máa kọ́ wọn? Yes, ìwọ gbà fà fún ọmọ ilé ògbà, but àwọn tí ò lè gbà fà fún ọmọ wọn ń kọ́. Báwo ni wọ́n ṣe ní di ọmọ ọlọ́mọ? Èkejì nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta nínú ẹ̀, òun ni pé báwo la ṣe máa rí i pé èèyàn tó fẹ́ afẹ́ dìbò fún, kí ló máa ṣe nípa àwọn tíṣà tí wọ́n ń fẹsẹ̀ wọ́lẹ̀ kiri, tí wọ́n ò ríbi tán ti fẹ́ teach, tán dẹ̀ mọ̀ nípa Islam, tán dẹ̀ lè teach ní primary àbí secondary school? Mélòó nù wọn ló máa bá wa gbà? Ipò wo ni Islamic education ló wà ní public life? Ǹjẹ́ àwọn ọmọ tó ń lọ school, wọ́n jẹ́ kán kírun? Ó dàbí pé yẹn ti ń subside díẹ̀díẹ̀. Ọlọ́run kó bá wa. Nígbà kan wà tó yẹ pé wọn ò tiẹ̀ nígbà ní. Ẹlẹ́kẹfà ọ̀rọ̀ mi òun ni wípé imam gbọ́dọ̀ kú mọ́ṣáláṣí kó mọ nǹkan tó ń lọ níta. Ó gbọ́dọ̀ wò pé kí ló ń lọ ní gbogbo school tí ó lọ, kí ló ń ṣẹlẹ̀ sáwọn mùsùlùmí bẹ̀. Imam tó wà nílùú kan tí ò mọ estate kan, estate bíi 10 wà nù tẹ́rìtì ẹ̀, kò débì kankan nú ẹ̀rí, kò lè mọ nǹkan tó ń lọ. Ẹlẹ́ẹ̀kejì, civic maturity. Ó gbé mi lọ síbi ẹlẹ́ẹ̀keje ẹsẹ̀ ọ̀rọ̀ mi, òun ni economic empowerment and sustainable community development. Kí la máa ṣe táwọn ọmọ wa tí ò ríṣẹ́ tán fi máa dínkù? Ẹ̀kọ́ wo la fi fẹ́ kọ́ wọn? Ẹ wòye èèyàn tí wọ́n ń ṣépè fúnra wọn pé ẹ̀ṣẹ́ mọ̀ pé àfa làwa àlówó lọ́wọ́. Àfa ò ṣe ní lówó lọ́wọ́. Ìwọ ló tí gẹ̀ẹ́tì àláàlẹ́ ọ̀nà tó fi máa rí owó. Ó di ọwọ́ oníkàkù kó lọ identify strength ẹ̀, ẹni tó kọ́ṣẹ́ ọwọ́, ẹni tó kọ́ kínní, tó máa máa ṣe nǹkan kan tó máa máa mú owó wá, tó yẹ pé ìwọ náà máa máa fún yàn lówó ni, kìí ṣe pọ́n máa máa fún ẹ lówó.
Wealth circulation, entrepreneurship, bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ kọ́ lẹ̀. Ó dẹ̀ yẹ kí lè mọ́mù kó máa béèrè àwọn question tó dáa. Ní ìparí, ó di ọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Imam, ara nǹkan tí ò yẹ kí imam ṣe tí imam bá fẹ́ tú mọ́ṣáláṣí, òun ni pé ẹni tó bá fẹ́ kán dìbò fún, kó má lọ sórí mímbàrí kó wá lọ máa sọ pé ẹni tí ò bá dìbò fún lágbájá o, kò ní gbọ́dọ̀ dé mọ́ṣáláṣí mọ́. Imam gbọ́dọ̀ rí pé òun ò openly wà partisanship, partisan. Ẹlẹ́ẹ̀kejì, tí imam bá fẹ́ contest, kó resign. Imam ò gbọ́dọ̀ lọ contest pé òun fúnra ara òun lòun máa gbàpò tí pé ẹ wá dìbò fún un. Ó lè ó tó bá rí pé òun ní capacity ẹ̀, kó rọra fi mímbàrí lẹ̀ lásìkò gbà yẹn, ó jẹ́ kí ẹlòmíì kó ṣe. Ẹlẹ́ẹ̀kẹta nínú tí imam tí ò gbọ́dọ̀ ṣe, òun ni pé imam ò gbọ́dọ̀ di ọ̀tá ìkankan nínú àwọn ọmọ jọ̀mọ́ ẹ̀ tí wọ́n láwọn fẹ́ tán rí politics differently sí bí òun ṣe rí. Wọ́n ní right láti choose ní tó fẹ́ choose, o ní right láti guide wọn, but má ti torí politics bá ọmọ jọ̀mọ́ kankan jà. Ó wá di ọwọ́ wa pé ẹnì kọ̀ọ̀kan wa tá a jẹ́ lè mọ́mù, oníkàkú gbìyànjú ó rí wípé òun tóun dojúkọ òun ni pé báwo lòun ṣe máa bá ojú rẹ Ọlọ́run pàdé. Subhana rabbika rabbil izzati amma yasifun wasalaamu ala al-mursalin.